Báwo ni dáadáa?
Fine, sir.
Ṣé wàá okay? Mọ́tò yìí ńkọ́? Kí ló ṣẹlẹ̀?
Ah, ohun tó ṣẹlẹ̀ sir, nígbà tí wọ́n ń ṣe lọ́wọ́ ni ó fọ́, so mo dẹ̀ ti sọ fún ẹni tí aluminium tó máa ṣe padà, tó ní kó máa ṣe títí ìrọ̀lẹ́ ní àbí àárọ̀ ọ̀la ṣá, kó máa.
Make sure pé wọ́n fix ẹ̀.
Okay, sir. Ó wà àwọn tó tí wọ́n ní.
Ṣọ́ra bẹ́ẹ̀ yẹn o. Yeah. Mo rò pé engineer yẹn náà try. He really tried. At least you can see the whole of the project. And lest I forget, there's a money at the back of my boot, 3 million naira. Sáré lọ bá mi gbé wá.
Sir, key. So, Hello, Simbi. Ibo ló wà? Ibo ló wà? O ti fẹ́ dé, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Sọ́ọ̀sì ẹ̀, báwo ni? Mo rí pé o pè mí sí, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mo tiẹ̀ kọ́kọ́ fìyẹn lẹ̀ sórí, owó ló wà nù báàgì yìí.
Ah.
Owó ló wà níbẹ̀. Owó 3 million. Gbà, máa gbé lọ, máa wá rọ̀kàn pa ẹ̀gbọ́n mi lónìí, máa pè é.
Lágbára Ọlọ́run, by Christmas at least, ó yẹ kó lè máa, ó yẹ kó parí bí náà. I think it's a very good project. I think so. Mo mọ̀ pé tí ìyá ẹ̀ bá máa fi dé láti America, wọ́n máa like project yìí. I think it's a good one. Ọmọ náà like it, but I don't know ṣá. Níbo lọ̀gbẹ́ni wà? Dá mi lóhùn. Ìwọ dá mi lóhùn kó ṣe kíá.
Ah, mo dáràn.
Kí ló dé?
Mo ní sá.
Àwọn wo nìyẹn?
Mi mọ̀ wọn, àwọn tọ́ọ̀gì àdúgbò ni. Ìgbà tí mo ṣí búùtù kò pẹ́, wàláì, mo fọlọ́run búra, kò pẹ́ tí mo ṣí búùtù náà náà gbà lọ́wọ́ mi. Àwọn bọ́ìsì àdúgbò wọn kàn kó gbàjú kó gbà mú bò mí ni.
Tọ́ọ̀gì àdúgbò?
Bẹ́ẹ̀ ni sà.
Ládùúgbò yìí?
Bẹ́ẹ̀ ni sà, kò pẹ́ rárá, kí n bá búùtù dé kí n dẹ̀ gbówó yẹn kí n máa bọ̀ ni. Ah, ẹ jọ̀ọ́. Wàláì kò pẹ́ rárá, mo kàn ní pé kí n ṣí búùtù yẹn kí n parí padà kí n dẹ̀ máa gbówó yẹn bọ̀ náà ni wọ́n ń kó gbàjú fún mi náà dẹ̀ gbówó yẹn lọ́wọ́ mi sà.
Ẹ jọ̀ọ́, bí ti báwo, ó rántí the last time tèmi àti ẹ ríra tó ń sọ fún mi nípa business tó fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni sà. Mo rántí sà, mo rántí.
Ó ló fẹ́ máa ta phone, kó dẹ̀ máa ta accessory phones.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀, òun náà mo rántí lé ní pé nígbà tí mò ń bọ̀ lé ní kí n bá ẹ kàn gbówó yẹn wá. Àbí èló ló sọ pé o need nígbà yẹn?
3 million ni mo sọ sà.
Ẹ̀hẹ̀, mo mọ̀ pé mo rántí dáadáa. So ni mo bá ẹ gbé wálé nísìnyí. It's very unfortunate.
Ha, mo dáràn.
Simbiano, ah ah, járe ẹ̀ náà. 3 million, 3 million, Simbiano, 3 million, hey, 3 million. Èmi Simbiano, járe ẹ̀ tán. Ha. Ìwọ sọ́sìmẹ́ níbo? Àjọ ń tanra wọn náà ní tẹ́lẹ̀, èmi ò lè fẹ́ ẹ̀. Àmọ́ gbélé já ni o. Kí ni dìdìrín mà ní sọ́sìmẹ́ ní boyfriend àjọ ń tanra wa? Kí ni ọmọ owó ti dé nìyẹn o. Ẹ jẹ́ n kọ́kọ́ yọ sí, kí n kọ́kọ́ yọ sí mi dànù, kí n yọ tèfètèfè. Ẹ níbo ìwà títa ni lọ́ọ́ máa jẹ ẹ. À èmi kẹ̀ Simbiano ẹ sọ́sìmẹ́ kémi àti ẹ ká wá pàdé mọ́, mo ti gbélé já.
Nothing I can do any longer. Ṣé o mọ iye ọdún tí mo fi kó 3 million yẹn jọ ṣá?
Ha.
And you know what it takes. So kò sí nǹkan tí mo lè ṣe. Ó dẹ̀ kù sí ẹ lọ́wọ́.
Ah, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́. Ha, Ọlọ́run, mo ti dáràn, mo ti ṣẹ̀sín. Ẹ jọ̀ọ́ sà.
Kí ló fẹ́ ṣe?
Ẹ jọ̀ọ́ sà.
Kí n jọ kí lórí kí ni ẹ?
Kí ló ń try àti ṣe?
Ha, not reachable báwo? Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n try ẹ lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́. Ah, switch off. Ah, mo dáràn. Sir, ẹ̀ẹ̀kan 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 tẹ́ ẹ pè mí pẹ́ ń bọ̀. So girlfriend mi mo ti pè tẹ́lẹ̀ kó tó di pẹ́yìn pè mí. So mo wá sọ wípé tó bá ti dé, mi fẹ́ kó rí yín pé ẹ máa wà around lónìí. So mo wá sọ fún un bí mo ṣe jáde lẹ́nu gate tí mo fẹ́ lọ gbowó, mo wá pàdé ẹ̀. So èṣù ló lò mí sir, wàláhì èṣù ló lò mí. Mọ̀ pé mi mo ní, mi mọ̀ pé owó mi ní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir.
Well, Well, as it is now, you know, there's nothing I can do again.
Dáríjì mi sir, ẹ jọ̀ọ́.
Bí ìwọ náà ṣe yan tiẹ̀ nìyẹn.
Mo dẹ̀ ti pe nọ́mbà ẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta nísìnyí, kò nọ́mbà ẹ̀ ò lọ.
Ìyẹn ò kan èmi mọ́. Anyway, ṣebí daddy ẹ wà nílé àbí?
Ẹ wọ́n wà ní sir.
Ẹ jẹ́ ká dọ́dọ̀ wọn.
Ah.
Ẹ rí mọ́tò ní bọ́gìnì bọ́gìnì kò ní gbé kankan fún yàn, ó nìkan náà Sáni, ó nìkan wọ́n pọ̀ lágbàlá rẹ̀, kì í ṣẹ́yọ kan ló ní lágbàlá o, àti wá gbé kan fún yàn bẹ́ẹ̀ ó di wàhálà. Èmi ni mo sì ń rìn tí mò ń fẹ́ pọ́n lu ẹ̀pọ́n lóṣòdì bí ńlá ayọ̀bọ̀ náà ń rìn sẹ́ lọ ni kó tiẹ̀ ṣàánú mi kó gbẹ́yọ kan fún mi. Irọ́ ni ìnì ìnì mọ́tò lórí sóńdẹ̀ sóńdẹ̀ lórí sóńdẹ̀ sóńdẹ̀ kò burú. Ẹn tó bá ní kí láṣẹ làṣẹ fún lónìí náà ni ọmọ mi. Èmi ná gorí ilé fẹjú kẹ̀kẹ́, èmi tí mo lé baálé gorí odó, mo pàdé ẹlẹ́wọ̀n kòròǹfò mọ̀nàmọ́ ọlọ́mọ nípa tiẹ̀. Èmi kìnìún Aríwájòyè òní náà ni ọ̀dà mọ̀ kò burú. Ẹ̀yin tó láyé o, ẹ̀yin tó láyé o, ìyá mi ọ̀pàkí ọ̀làkí arógbàsọ mọ́balẹ̀ òjijì fì arìnlódò mọ́tẹ́rì, ẹ wá sagbára mi dọ̀tún, ẹ wá sẹnu mi dàṣẹ́ o. Tímọ̀ bá kó tọ́pẹ́ bá kó akú tìmọ̀tìmọ̀, tọ́gẹ̀dẹ̀ bá kó akú torítorí, àbẹ́sọrí inú báyìí ní tìrèké. Gbogbo ẹni tó bá ti wọnú mọ́tò yìí lónìí, ibi tí àràbà bá wó sí ibẹ̀ nírà sí, kí gbogbo wọn máa dòkú ni o. Dábàá ẹ yo òkú lẹlẹ́jà ta ṣebí kókó káwọ̀ jákàrà rẹ̀ ni sí ọ ìgbà mélòó kọkàn wá sí ọ. Àjàní jani.
Ẹ̀gbọ́n mi o.
Àjàní.
Ẹlẹ́ẹ̀gbọ́n mi.
Òpómúléró mọjá lé kan.
Ẹlẹ́ẹ̀gbọ́n mi.
Òpórósò òpó gbàjá.
Ẹ̀lẹ́ sà.
Òpó kan dúdú bẹbẹ lábẹ́ aṣọ.
Ṣé dáadáa la bá yín o?
Àjàní. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Pẹ̀lẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ ṣeun gan sa.
Mo ń bọ́ ṣàdúrà sí mọ́tò yìí ni.
Ẹ̀gbọ́n mi, ẹ dẹ̀ sọ pé ń gbàdúrà sí mọ́tò.
Àdúrà ni mò ń ṣe.
Àwa náà rí mẹ́ ń gbọ́. Àdúrà lájọ gbọ́ngbà tí bàbá rẹ̀ ń gbà.
Bá mi, èpè lẹ́sẹ̀ o, èpè lẹ́sẹ̀ o.
Eléyìí ibú lọ́mọ yìí o.
Ẹ má ṣẹ́jú sí mi, èpè lẹ́sẹ̀.
Èmi ṣépè.
Èpè lẹ́sẹ̀, ẹ má ṣẹ́jú sí mi.
Olórí burúkú ọmọ ni ọ́ ni.
Èpè lẹ́sẹ̀.
Èmi ṣépè ìwọ ọmọ yìí.
Èpè lẹ́sẹ̀ bá mi, èpè lẹ́sẹ̀.
Àjàní mọ́mọ́ dá lóhùn. N ò ṣépè o.
Ẹ̀gbọ́n mi, Mo gbọ́.
Àdúrà ni mò ń ṣe fún ọ o. Dákun jọ̀ọ́ torí Ọlọ́run sọ gbọ́.
Mo gbọ́.
Má gbọ́ tiẹ̀ o.
Ọmọ. Àwọn kọ́kọ́rọ́ ọwọ́ rẹ̀. Ẹ̀gbọ́n mi.
Kí ni?
Ẹ gbà.
Kí ni kí n fi ṣe?
Ẹ gbà, ẹ̀yin ẹ gbà lọ́wọ́ mi.
Kí wá ni kí n fi ṣe?
Ẹ̀hẹ́n.
Kí ni kí n fi ṣe? Kí wá ni kí n fi ṣe?
Kọ́kọ́ mọ́tò yín náà nìyẹn. Mọ́tò tẹ̀ ń ṣàdúrà sí. Òun gangan nìyẹn.
Mọ́tò ilé ò lè jẹ́ tèmi Àjàní.
Mo gbé wá fún yín ni.
Àjàní kò lè jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Ó gbélé padà síbi tó ti wá, ọ wà bẹ́mi gbé mi wá. Sọ gbọ́, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ gba kọ́kọ́rọ́ ẹ.
Gbogbo náà dà bẹ́ẹ̀. Ìyẹn náà dà bẹ́ẹ̀. Èdè eléyìí o. Lára mọ́tò tuntun tí mo páàkì sínú ọkọ̀ náà nínú ọgbà náà ni tí yín délé ń bẹ̀. So àdúrà tẹ̀ ń ṣe yẹn, àdúrà yẹn á mú mọ́tò yẹn.
Mo ń ṣàdúrà fún ọ ni.
Ẹ̀hẹ́n.
Èpè ni.
Ẹ̀gbọ́n mi, èmi kémi náà bá lè ṣe dáadáa bẹ́yìn tẹ́ jẹ́ ẹ̀gbọ́n mi náà mo ṣe gbé mọ́tò ilé wa fún yín. Gbogbo nǹkan tẹ̀ ń sọ, gbogbo àdúrà tẹ̀ ń gbà sórí mọ́tò, gbogbo ẹ̀ náà la gbọ́. Èmi àtọmọ yín nulẹ̀, ẹ̀yin ẹ máa gbé mọ́tò lọ́n tí.
Ṣé mo ti ṣe ra mi báyìí? Kí ló ló ṣẹlẹ̀?
Ẹ béèrè lọ́wọ́ ọmọ yín bí ọ̀sẹ̀ kọjá tó pè mí tó ní bọ̀dá mi gbá nǹkan kan kan pé òun ní di 3 million kan òun fẹ́ fi bẹ̀rẹ̀ owó. Ẹ ló sọ pé òun nílò ń gbà yẹn.
3 million mo ní mo fẹ́ fi máa ta àwọn accessory phone tí mo ṣẹ̀ṣẹ̀ ṣí ṣọ́ọ̀bù ni.
Èmi náà mo ní ó pè ọ́.
Bá mi sọ kí ló gbẹ̀yìn ẹ̀.
Ẹ ní àìpẹ́ yìí tí mo pe wọ́n ní pé kí n lọ gbé owó wá ní inú boot. So bí mo ṣe pe girlfriend mi pé kó wá bá mi nílé, so mi wá fẹ́ kí girlfriend mi àtàwọn jọ ríra wọn. So bí mo ṣe wá sí boot ni mo gbé owó yẹn pé kó máa gbé lọ, pé màá padà pé padà.
Pé mi fẹ́ kó mọ̀ pé ẹ̀gbọ́n mi wà around, torí ẹ̀ ló jẹ́ kí n gbé 3 million yẹn fún pé a máa padà sọ̀rọ̀ later.
Èló ni wọ́n pè ní 3 million?
Owó tó tọ́ náà rìn, owó Owó ńlá.
Owó tó tọ́ náà rìn. Tó tóbi.
Bẹ́ẹ̀ ni, owó ńlá gidi.
Olórí burúkú, ó ti gbówó fún Simbi.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ó ti gbówó fún Simbi.
Ah, bẹ́ẹ̀ ni, bàbá mi.
Àjàní, dákunjọ òmùbọ̀ wá láti ibi tó ti wá. Ó lè kó o ti pàwéré òye kó jẹ́ ọdọ́dọ̀ mi. Ìwọ lọ.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe ẹni ẹ ní ìdá ti ṣe ra yín léṣe.
Simbi lọ lọ gbówó fún. Ìwọ lọ gbówó fún Simbi.
Àti para yín, ẹ̀gbọ́n. Ẹ ní ìdí àti para yín, ẹ̀gbọ́n.
Ẹ rí pé olórí burúkú ọmọ lọmọ eléyìí.
Ẹ̀gbọ́n mi, òwú tí bàbá gbọ̀n náà lọ́mọ náà ràn.
Ṣé mo wá ṣe ra mi bẹ́ẹ̀?
Ìwà yín náà lọmọ yín náà fi wà jọ.
Olóhùn ọba mi o.
Ìwà kan náà lẹjọ ń wù. Bẹ́ẹ̀ ṣe kọ́ òun náà nìyẹn.
Àjàní. Àjàní, dákun dáríjì wa jọ torí Ọlọ́run.
Abẹ ẹ̀gbọ́n mi, kò sí ìdáríjì yẹ kílẹ̀ kí ni ìdáríjì bẹ́ẹ̀ ẹ ṣẹ mí. Eléyìí tí ó yẹ kí n wá fọmọ yín, mo ti fún. Eléyìí tí mo wá gbé fẹ́yìn náà, ẹ̀yin náà ẹ máa lò ó. Fẹ́ para yín sínsìn, ẹ̀yin náà lẹ fà òwú tẹ́ gbin náà lọmọ yín náà ràn.
Dákun jọ mọ́ bínú.
Ẹ̀gbọ́n mi, kò sẹ́bẹ̀ nu gbogbo eléyìí tá à ń ṣe yìí. A ní ìdẹ̀bẹ̀ mọ́. Kí la fẹ́ máa bẹ̀rẹ̀ sí?
Ṣé mo wá
Mo ti ṣe eléyìí tí mo fẹ́ ṣe fọ́mọ, mo dẹ̀ ti ṣe tẹ̀gbọ́n mi náà.
Mo ṣera mi o, mo ṣera mi o.
Kí ló tún kù? Ẹ ẹ̀gbọ́n mi.
Ẹ ọmọ tó o máa ṣe fún mi ní ìṣe, gba kọ́kọ́rọ́ mọ́tò eléyìí, ìwọ sáà máa gbé lọ, kó wá gbé mi padà wá fún mi tayọ̀tayọ̀ ní ìgbà lọ́wọ́ rẹ̀. Mọ́ fún mi lélẹ́yìí, dákúnjọ torí Ọlọ́run.
Mọ́tò eléyìí, àtorí àtọrùn ẹ̀, títí yín ni.
Àjàní.
Mo ti filẹ̀ fún yín.
Irọ́, irọ́.
Mo dídì gbé wá fún ẹ̀yin ni.
Mọ̀ ṣe bá. Kò ṣe é rìvásì, Àjàní, kò ṣe é rìvásì, dákúnjọ torí Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, mọ́tò ilé ò ní rìvásì.
Kò ní rìvásì.
Mọ́tò tuntun tí mo wà wá láti ilé mi ni ò ní rìvásì. Ó ń rìvásì lọ wájú, ó ń lọ sẹ́yìn. Ah, èwo wá tún nílẹ̀ tún sọ rìvásì.
Kì í ṣe rìvásì wíwá, dákúnjọ torí Ọlọ́run.
Bó bá ṣe wù yẹn ni kẹ́ ẹ ṣe ṣe.
Ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra o, ẹ jẹ́ àṣẹ rere o. Ẹ ń bá nà kankan sọ́mọ làkejì mẹ́rin tó kú ọmọ jẹ́ tonítọ̀hún. Tó o bá láyà kó o sì kà, tó o bá rántí kú gá kó o sòtọ́. Gbogbo ń tó o bá ṣe láyé yìí, ò ń ṣe fúnra rẹ ni, o ò ṣe fẹ́ nìkankan, torí tà lọ́ bá lọ, àbọ̀ ń padà bọ̀ o. Bẹ́ẹ̀ ni ṣe é ráyè mi lóde, èmi àtọmọ mi, wọ́n gbọ́kọ̀ bọ̀gìnì bọ̀gìnì fún mi nísìn. Wọn ò bí pọ̀rípọ̀rí mọ́ gbá mi dá kí n wọnú rẹ̀ torí kò ní àtúnṣe. Ẹ wá wọ ọmọ mi náà, wọ́n tún gbowó bàǹtàbàǹtà fóun. Olórí burúkú tún lọ gbowó fálẹ̀. Ṣebí tí ọba tiẹ̀ tún gbowó fálẹ̀ ní àlọ́ fi lẹ́yìn ramọ́rúwá tá a máa lò. Ẹ dákun, ẹjọ́, ẹ mọ́ ṣe ká o, ẹ mọ́ ṣe ká, sọ́ra yìí o, ẹ mọ́ ṣe ká o.
Yeah. Hello. Yeah, ẹ̀yin boys. Yeah, mo ti drop kọ́kọ́rọ́ mọ́tò yẹn anyway. That green jeep yẹn, that SUV. Yeah, tí mo ṣẹ̀ gbọ́ láti US yẹn. This last time wọ́n yẹn. Eléyìí tán park sí the other side yẹn. Yeah, ó ní kẹ́ gbé wá bá mi. Kò yé ń sìn. Mr. Joel náà, mo ṣẹ̀ rí alert 100 million yẹn náà ni. That is bọ́lá ṣe ń ṣe orí títí ẹ̀ náà nìyẹn. Àwa ṣáà máa ṣe eré tiwa. Yeah, I'm telling you about the SUV tí mo park sí the right hand side yẹn. Yeah, just bring it for me. Okay?
Ságbára bìjọ́ kàkínní ìbáyìí. Àwọn mo lè lọ bá o. Ṣé lálùdí ó lè bá ń ṣe báyìí? Mo ti mọ̀dọ̀ ẹni tí ń lọ, mo ti mọ̀dọ̀ ẹni tí ń lọ ọ̀dọ̀ bígà bá ṣe. Olórí burúkú fẹ́ràn mi láti bí ìdíbẹ̀ o, èyí ó tún bá ń dákun ni. Tí mo wá ṣe ra mi báyìí? Mo ti mọ̀ọ́rẹ́ mi alápinni ní lọ bá yóò bá ń ṣe, òun sì mọ ọdún bíi kọ̀ọ̀kan tiẹ̀ ni bọ́ọ̀lù ṣe á ṣe é. Ṣé mo wá ti bá a dójú ẹ̀ báyìí? Wọ́n lọ ẹ wọ ayé mi torí Ọlọ́run. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ o, ẹ má ṣe ká o.
Ẹ̀yin èèyàn, ṣe ti rí sí o? Ẹni tó bá ń ṣe rere, kó máa ṣe lọ o. Ẹni tó bá dẹ̀ mọ̀ ká ṣe, kó máa ṣe. Àtóore àtìkà, ìkankan ò ní gbé o. Ọpẹ́lọpẹ́ ọláàánú kan lórí ayé mi, ọláàánú kan náà ló ń gbé mi náà lékè o. Ẹ̀rí àti ọmọ hù, ẹ̀dẹ̀ rí wà tí bàbá náà hù. Advice tèmi ni pé ẹ̀yin tẹ́ bá mọ rere ṣe, ẹ máa ṣe, dandan ni ẹ ṣáà máa jèrè ẹ̀. Ẹni tó bá dẹ̀ mọ̀ ká ṣe náà, kó náà continue, òun náà á ṣáà jèrè ẹ̀ lọ́jọ́ kan. Ẹ̀yin tẹ́ mọ rere ṣe, ẹ ṣe kẹ́yìn náà bá lè jèrè oore yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ mọ̀ ká ṣe, ẹ ṣe. Tó bá dẹ̀ bá yín dé náà, ẹ faramọ́ náà ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi o, ìkìlọ̀ tèmi náà nìyẹn. Ẹni tó bá máa rere ṣe, kó máa ṣe o. Tèmi ò jù yẹn lọ. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn.